Ṣé rí Àǹtí Lizzy, ẹ̀yin lẹ ní fídíò yìí, Lizzy Anjorin. Eléyìí kọjá pé ká má wò pé ká má fẹ́ dárúkọ mọ́. Ọlọ́run bá mo fi bẹ̀, gbogbo ohun tó ń dánú ọ̀rọ̀ yóò lè bàjẹ́. Nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́, tẹ́ rò pé tí wọn bá ṣe nǹkan báyìí, ọ̀rọ̀ yóò ní tán nínú yín, ẹ sọ síta. Ẹ sọ síta pé, ah, tẹ́ bá ṣe nǹkan báyìí o, ọ̀rọ̀ yìí ò kò ní tán nínú mi ò tí mo ṣe máa wá ṣe fún yín lílẹ̀. Sọ síta. A gbà pé yes, wọ́n trigger yín ni, wọ́n ṣe nǹkan báyìí fún yín, wọ́n ti ṣàìdá sí yín rí, ẹ lágbájá ti ṣàìdá sí yín rí pẹ́pẹ́pẹ́. Ẹ sọ̀rọ̀. À ń ṣọ́ Ọlọ́run dáríjì wá, ẹ̀ ń gbàdúrà sọ́lọ́run lójoojúmọ́, ẹ̀yin náà láwọn tẹ̀ ṣe. Ẹ yẹ sọ̀rọ̀. Nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ kọ́rọ̀ yìí fi níyànjú, ẹ sọ. Tó bá jẹ́ pé public apology lẹ demand, ẹ àwọn bóyá bí lọ́wọ́ Ìyábọ̀ Òjó fúnra rẹ̀ gan ni, mo sọ pé ọmọ aláwọn tó ń lè bá wọn sọ̀rọ̀ tí wọ́n á fi lè wọ́n pé. And then I think level tí woman yẹn wà ń sìn, kò sí nǹkan kan tó lè máa wọ́n pé kè ìjà ló ń fẹ́ máa jà mọ́. Ṣé ń tẹ̀ ń ṣe yìí, ń tẹ̀ ń ṣe yìí, ẹ ti kò ń ṣe pé ẹ máa sọra yín dẹ, ẹ ti sọra yín dẹ ní yẹ̀yẹ́ already. Nígbà tẹ́mi mọ̀ yín gbà yẹn lábẹ́òkúta ní Òkèlè wo tẹ́kàn tẹ̀wọ̀n, mi ò mọ̀ yín ní báyìí, ẹ̀ rí báyìí nígbà tẹ́tẹ́ dẹ́ tiẹ̀ tó tẹ̀ jẹ́ pé even before the Kòfó Tinubu àbí kí ni fíìmù ẹ lọ́ọ̀lọ́ yẹn, ẹ rí báyìí. I know you to be a very lively person. Nígbà wo lẹ wá dà báyìí? Ẹ jẹ́ ká gbogbo Nàìjíríà a máa parapọ̀. Tó bá ṣe kúnlẹ̀ ni a máa kúnlẹ̀, bó bá ṣe dídòbálẹ̀ ni a máa dọ̀bálẹ̀. Tó bá kò sí ohun tẹ́ fẹ́ at this point, àgbà ó yá, Àǹtí Ìyábọ̀ ló jẹ̀bi yín, every other person àwọn náà jẹ̀bi yín. Ó yẹ sọ̀rọ̀, kí lẹ fẹ́? Ṣé public apology lẹ fẹ́ ni? Torí èmi ò like bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Wàláì, níwájú Ọlọ́run àtẹ̀yàn, ẹ ti dẹni yẹ̀yẹ́. Ọlọ́run má sọ wá dẹni yẹ̀yẹ́, Ọlọ́run má sọ wá dẹni àbùkù, because I used to know you very well nígbà yẹn. Àwọn èèyàn máa ń pọ́n yín lé, even títí dìgbà tẹ́tẹ̀ ṣe mo, and I know nígbà yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, I know there was a time tó yẹn pé I think mo fẹ́ lè sọ yín pé you are the Funke Akindele of now, táwọn èèyàn máa ń wọ́n pé, ah, Lizzy Anjorin ó ní class, kò kì í ṣe orí lára àwọn Nollywood onídọ̀tí yẹn, ó ní class, kò kì í ṣe kinní kan kinní kan kinní kan kinní kan. How did we get here? Àtẹni tó tó sọ̀rọ̀ sí yín o, àtẹni tí ò tó sọ̀rọ̀ sí, gbogbo wa la ti ń yọnu sí yín lára. Ṣé kò sùn yín? Ẹ̀yin náà gbọ́ gbogbo ohun tẹ́ ń sọ jáde lẹ́nu. Mo ò tiẹ̀ wá mọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Àǹtí Ìyábọ̀ bọ̀. Priscilla ló ń ṣe ìyàwó. Ẹ lè bí Priscilla, ẹ lè bí Priscilla, ẹ lè bí Priscilla. Tẹ́yìn náà bá ń kúnlẹ̀, tẹ́yìn ṣàdúrà lórí ọmọ, kò yẹ kẹ́ ẹ máa sọ gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yìí. Imagine kẹ́ ẹ máa sọ pé mi fẹ́ máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ. Táwọn èèyàn bá tiẹ̀ ń trigger àwọn olórí burúkú tó wá ń wò yín lórí live, tẹ́ rò pé ní ẹ̀ tẹ́ ní view gan pàápàá, bíi 200 plus làwọn èèyàn ti mú lórí live tẹ́ ṣe yẹn. Wọ́n kó ẹ mú dẹ̀ mọ̀ pé 95% wọn wọ́n ń bú yín ni. Ẹ jọ̀ọ́, mo tẹ́ bá fẹ́, a máa fún yín. Eléyìí ò dà ráàtú tẹ́yìn lọ́nà máa ṣèwádìí ní yẹ̀yẹ́. Kẹ́dẹ̀ rántí pé ọmọ yẹn, internet does not forget. Ẹ̀yin ìsìn ilẹ̀ yìí ń wò, èmi wò pé jáyé ti last tó ẹ, nǹkan kan ló máa ṣe sábà bí nǹkan kan tọ́lọ́run bá wọn pé látara fídíò yìí náà ni Ọlọ́run kan máa bu omi ìtura sí yín lọ́kàn, lọ́lọ́run á dẹ̀ fọwọ́ wọ yín nínú. Ẹ jọ, ọlọ́mọ gbogbo wa, gbogbo wa pátápátá, gbogbo ọ̀rọ̀ tá a bá ti sọ sí yín, a máa kó jẹ́ padà. Ẹ̀yin ẹ̀kan sọ ohun tẹ́ fẹ́ ká parapọ̀ ká bẹ̀ yín. Ẹ jọ.
At this point, we all need to ask Lizzy Anjorin, kí ló ń ṣẹlẹ̀ gangan? Like, we all need to ask her, like, what's happening? Like, what do you, kí lẹ fẹ́ gangan gangan gan? Because at this point, ah, ó ti ń jọ àfiṣe. Because I don't understand how you will carry camera and every day of your life you will use to be talking, talking, talking. Please, I need to ask Lizzy Anjorin something. Like, what's the comparison? Your own wedding happened 2020. I mean, nobody is disputing the fact that as at then, your wedding may have been the best. But now this is 2025. I don't understand the comparison of her talking, talking. Ah! Omo, I used to like Lizzy Anjorin ever since she did that, ah, what's that movie she did that she was doing like the first lady or something? Since then, I used to like her.
And after, even when Tope Alabi did not like surprise her for her this thing, the way she was talking, I was just laughing. I was like, "I pity her. Why did Tope Alabi do that?" But now I can see the reason why Tope Alabi did not play in that lady's for her, like did not surprise her, because ash, probably she will point out a mistake in Tope Alabi life at that moment, because ah, ẹjọ́ yìí ti pọ̀ jù. Leave this lady alone. Even though you are fighting with the mother, face the mother. At this time go, you're supposed to shut up. Let the marriage like leave ground first. And just comparing, ẹ ò mọ̀ pé wedding ẹ 2030 ó dùn àwọn èèyàn. Ah, ah, at this point I will say ayé ṣe Lizzy Anjorin. Ah, how is her husband coping? Because damn, that man is trying at this point, because please, how is the man coping? Because this is not ordinary again. Eh, I swear I want to share Auntie Lizzy. I swear I want to share one, because ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ah, hey, shit, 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 shit. Wait, is she not making it in her business again? Ah, because I don't understand. Like, always talking, always talking, always talking. Because this, at this point, this is too much. At least everybody is happy. The whole social media is happy. The whole social media is like, "Wow, this is so nice." But Lizzy Anjorin has one or two things to say. Even I saw some people comment. Then in the comment section, someone was like, Lizzy Anjorin will not forgive the Iyabo Ojo forgive Ijesha. Do you know what happened between Ijesha and Iyabo Ojo sha? How does it have to do with Iyabo Ojo? Iyabo Ojo just fight for a little girl right that was molested allegedly. So how does it have to do with Iyabo? Go and meet the person. Is it Princess? Go and meet Princess and be telling her those ones. How does it have to do with Iyabo? Ah, omo, at this point, Lizzy need to rest. For real, Lizzy needs to just rest and just calm. She should calm. Ah, ẹjọ́ yìí pọ̀. And her husband, I'm very sure that her husband cannot stay with her for long. I'm not even gonna lie, because I'm very sure that guy will be so tired of the whole drama. How is that man coping? That man is trying, like, jeez.